Padà sí ilẹ̀kùn yìí fúnra ara ẹ lẹ́yìn ijọ́ 3.
Papa.
You can have yourself. You look beautiful too.
Thank you.
Let me enter solid, you told me I go press you gently.
So, Toby, it's not what you think.
Ẹ o ti fẹ́ join àwọn band gangs nìyẹn o.
Ó lè má jẹ́ kankan lójú tiẹ̀, but to me, it means a lot.
Hello. I'm sorry.
Toby. You are very, very disgusting. Kí ló dé tí daddy máa ń mu ọtí all the time? His room smells so bad.
Àtijọ́ tí mo ti rí flower yìí ló ti ní special spot nínú ọkàn.
What? Ẹ gbà mí.
Ṣé mi ló yẹ kí irú kan báyìí ṣẹlẹ̀ sí mi?
Mo gbọ́ nìsín lérí fóònù tẹ́ ń sọ pé Wàsíù Àyíkí kọ̀ǹténà ọ̀dà sómi. Bó ló ṣe ṣe?
Okay, the thing is, you think I'm desperate, right?
I'm only doing this for my mom. I'm not interested in that.
Má jẹ́ pé àwọn àtìyàwó ẹ̀ múlẹ̀ ni.
Ṣé ṣọ́pọ̀ náà nífẹ̀ẹ́ mi ṣá?
Ọ̀rọ̀ ọ̀fẹ́ bí àdánwò ni bó ṣe máa ń rí lẹ́ẹ̀kọ̀ọ̀kan nìyẹn.